Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olówó ìkàtẹ́, wọ́n ṣe kọ́ máa jẹ́, kò máa lè máa jẹ́ fún ẹ̀ láàyè. Ọmọdé wọn èmi máa wù. Ẹlẹ́bùsì kàtẹ́, èmi máa wù. Ọ̀la ìrọ̀lẹ́ ń pa, èké lẹ̀ ń ṣe. Ìrọ̀lẹ́ ń pa, èké lẹ̀ ń ṣe. Ẹnu ẹnu lọ́sẹ̀ tí ìkùrọ̀ ojú ọ̀nà ìwà òjàyè. Ìrọ̀lẹ́ ń pa, èké lẹ̀ ń ṣe. Ìrọ̀lẹ́ ń pa, èké lẹ̀ ń ṣe. Ẹnu ẹnu lọ́sẹ̀ tí ìkùrọ̀ ojú ọ̀nà ìwà òjàyè. Yàgò lọ́nà, yàgò lọ́nà. Yàgò lọ́nà. Ìpàwùrì. Ìpàwùrì ọmọ Ẹlẹ́gùṣì. Ọkọlẹ́rì. Alábìídé ìṣèkìlọ̀tù. Ẹkùnrin ọ̀pá láṣẹjù. Ọkọlẹ́rì aláwùsá àbísàmù. Ìpàwùrì ọmọ Ẹlẹ́gùṣì. Ẹkùnrin ọ̀pá láṣẹjù. Ẹkùnrin ọ̀pá láṣẹjù. Ọ̀rẹ́ Kàlábí ọba kì í ṣe jù. Ọ̀rẹ́ kìjà bí oníyàwó. Mo máa ń gbádùn lọ. Ẹlẹ́gùṣì ọba Adémọ́lá. Mo gbádùn lọ. Ẹlẹ́gùṣì ọba Adémọ́lá. Mo gbádùn lọ. Ẹlẹ́gùṣì ọba Adémọ́lá. Ìlú Ìkàtẹ́, mo máa ń gbádùn lọ. Ẹlẹ́gùṣì ọba Adémọ́lá. Orí tó bá ní ní ìjọ ọdún kò yẹ káyà lẹ́yìn yẹ. Bàbá mi ní ìjọ ọdún kò yẹ káyà lẹ́yìn yẹ. Èrò yàrá mi kálọ̀. Mo lé Ẹlẹ́gùṣì ọba Adémọ́lá. Ìkàtẹ́ ẹ̀bá mi kálọ̀.
Ìbáṣe.
Ìbọmọdé ìbàlà. Mo wá júbà lẹ́nu o. Bẹ́ẹ̀ ló bá júbà lẹ́nu àgbà. Ẹ bá fẹ́ fi ẹ̀jẹ̀ kodò. Deborah Waheed o.
Àṣẹ.
Deborah Waheed.
Ọmọdé ti ṣe o. Àṣẹ.
Deborah Waheed o. Ìbáyé ló máa jẹ́ o.
Àṣẹ.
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 Ọkọ̀ ayé ò ní bàjẹ́.
Yòlóyè olówó ẹni yìí. Àpadà bóyè yìí nǹkan ńlá ńlá ẹ̀ máa gbé ṣe. Àwọn tẹ́ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò ní bàjẹ́. Ọmọ yóò ní rẹ̀ ní gbọ́mọgbìn. Àwọn tó ń ṣe títí títí ò ní tẹ́lẹ̀ yìí. Lẹ́ni yóò ní fọ́ kò ní fò. Ọbẹ̀ ọbẹ̀. Ó yẹ máa mú àwọn ọ̀tá ilẹ̀ tó yẹ. Ọbẹ̀ tó wá lónìí ní ìdí ayọ̀ ẹ̀ kọ́ máa kú. Ọmọ máa kú bàbá jàkàrà wọn ní. Nǹkan á máa dáa. Ọkọ̀ á máa inú ọdún mo kú òun nínú àwọn ọ̀tá òní dùn. Ó ṣe máa ní nìyẹn inú ọdún. Ẹ̀rìn àbọ̀ bí ẹ̀ṣà bàbá babaláwo ẹlẹ́rìn àbọ̀.
Àṣẹ. Àṣẹ.
Ó ṣe máa ní ọ̀yá. Ó kò ẹ̀ṣẹ̀ dúró. Báwa. Kò lè ṣe nǹkan kan fún yín. Kò sí nǹkan tó jẹ́ kó o. Nígbà tí Russia àti Ukraine ti bẹ̀rẹ̀ àkọ́kọ́ ìkọ̀kọ́ ṣẹlẹ̀ kòrò náà wà àkọ́kọ́ kòrò náà o. Aṣẹ̀wọ̀n bá lè fẹ́ ti kòrò ni. Nígbà tí Ukraine àti Russia bẹ̀rẹ̀ lórí news sí kòrò. Àṣẹ. Óyá óyá ẹ bá tilẹ̀. Óyá. Báwa. Báwa. Ìgbà ìlọsíwájú ọkàn yá balẹ̀. Gbogbo. Àṣẹ. Káàrin àtọkọ ẹ má dàrú. Àṣẹ. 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 Bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ tẹ bá dáwọ́lé a máa gbowó ni. Igun mẹ́rin ló ní. Bẹ́ẹ̀ ni. Àṣẹ. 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 Obì. Obì ní. Àṣẹ. Ilẹ̀kẹ̀, ilẹ̀kẹ̀ first, ilẹ̀kẹ̀, ilẹ̀kẹ̀, ilẹ̀kẹ̀. Eléyìí ni àpẹẹrẹ kó jórí ìyàwó kó o sí bẹ́ẹ̀. Ọmọ kábíyèsí àkàmọ́ ni kábíyèsí àyanjú gbogbo ẹ̀. Ẹ máa ṣe pápá torí àwọn ṣéwù wọn ti wà ń ta. Àwọn kábíyèsí àwọn ní tí wọ́n dé wa. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ lọ́wọ́ yín síwájú mà. Àṣẹ ẹni fọwọ́ yẹ kọ́mọ gbìn. Owó ànàbọ̀ wọn nínú fún ẹ. Ẹ iṣẹ́ tó bá fi ṣe nǹkan tó bá fi dì máa máa láró ni o. Èèpò yàrá kí ẹgbẹ́ sórí káàbò náà. Àṣẹ rẹ́gí ló ṣe o. Rẹ́gí ni o. Ìyálóde ti dẹrẹ lú o. Ìyálóde ti dẹrẹ lú o. Ẹ ó dẹ̀ kìíní, ó dẹ̀ kejì. Àṣẹ, àṣẹ.
Ẹ wọ́n fàṣẹ sí. Àṣẹ, àṣẹ. Ibi tẹ́ bá yàn sí ọ̀gọ́gọ́ ọ̀nà lálákẹ́ ń sọ ẹ kó sínú báyẹn. Bóyá.
Ìyálájé.
Bóyá mọ́mí ẹ̀ ẹ. Ọ̀tún ẹ wá pèsè certificate wọ́n yẹ ẹ ṣe bẹ́ẹ̀ náà. Wọ́n máa kó bóyá mọ́mí ẹ̀ dìde mà. No, ẹ fẹ́ kámẹ́rà. Ní orúkọ bàbá wa kábíyèsí.
Ní orúkọ bàbá wa kábíyèsí, ọba Abdulfatai Akóredé Àkàmọ́, wọ́n ní on behalf of the council chief and the entire Ìtorí community, tó wọ́n ní kí n present ní certificate ní agbára náà ẹ̀ ní ọwọ́ ẹgbẹ́ ọmọ yín jẹ ẹ̀ ní fọwọ́ ìbàjẹ́ certificate ọmọ yín o. Nǹkan rí, nǹkan rí, nǹkan rí wọ́n máa fún wa. Àsìkò tẹ́ bá bàbá wa yìí ẹ mọ̀ sí dáadáa. Ẹ ní gbọ́ ètò ìbànújẹ́ o. Bàbá náà kan wà lọ́wọ́ ní agbára Ọlọ́run, nǹkan dáadáa dáadáa la máa máa gbọ́ nípa wọn. Wọ́n ti bá wa gbé àṣà wa ga náà ní agbára Ọlọ́run, wọn ò ní ṣìṣe o. Torí nǹkan táwa náà ti jẹ́ káwọn èèyàn lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ tó bá jẹ́ pé ká máa fẹ́ bá wọn sọ̀rọ̀ àtòyìnbó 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 ẹ̀ rí àwọn bàbá yẹmí ẹlẹ́bùúbọn ṣé àwọn náà ni wọ́n protect culture wa ní agbára Ọlọ́run. Alálẹ̀ gbogbo ìlú ilẹ̀ Yorùbá pátápátá tí wọ́n ń gbé orúkọ ẹ̀ka, orúkọ tiwọn náà á máa ga, ọmọ náà á ga, gbogbo wa náà á máa ga o. Ẹ ṣe ń gbọ́ ìwà méje.
Ẹ lágbára Ọlọ́run, ìlú torí òní dàrú. Ẹ̀yà ẹgbẹ́ ẹ̀ lè gbé certificate yẹn lẹ̀. Gẹ́gẹ́ bí ní orúkọ special certificate yẹn ẹ ṣe.
Ṣé ẹ̀yin náà lè ṣe you are the closest human being to your husband. So you are entitled to receive everything on his behalf. Thank you ti Yorùbá pátápátá apá.
Bàbá wa Nurudeen Àrẹ̀mú Ọláyínká gẹ́gẹ́ bí agbáṣàga ti ìlú Ìtorí, àgbowó ẹ má fún wọn lówó. Ee dídé ẹ lọ kí ní ìsìnkú o. Ẹ bá fi táyé bá fi táyé. Ẹ bá fi táyé fún ọ. Gbogbo náà ẹ bá fi táyé o. Oya oya. Oya. A máa gbé báyìí a fẹ́ gbọ́rọ̀. Chief Mrs. Aremu Ọláyínká as the Erelu Agbáṣàga, you want to address us on behalf of your husband and also Oya oya máa sọ̀rọ̀ yín lọ.
Kábíyèsí sá o, kábíyèsí o, oníkà ọ̀sìn o,
Kò ṣiṣẹ́. Ẹ bá ń kí ẹ. Ìbáṣẹ.
oníkà ọ̀sìn o, kádé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀ o, ẹ̀ ìlú Ìtorí á máa tẹ̀síwájú o.
Ìbáṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú kí ọjọ́ òní kó ṣeé ṣe. Mo dúpẹ́ fún àǹfààní tó fún èmi àti ọkọ mi. Torí pé àǹfààní ńlá ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ wá gbà tẹ̀sí.
Torí kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ tó ṣẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run ti mọ̀ pé àkókò yìí máa dé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, kábíyèsí sà. Mo dúpẹ́ fún àǹfààní tí a tún rí gbà lọ́dọ̀ yín. Torí Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan, mi mọ bí ẹ̀yin àti ọkọ yín ṣe jọ wà.
Gbogbo ẹ wá gbà.
Ọlọ́run ló ti mọ bó ṣe ṣe tèmi. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan sà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.